Ṣe bẹ́ẹ̀ tí nǹkan tẹ dálẹ̀? You see wetin una cause now? You see am? I dey tell you say make we comot for that place. You say you dey find customer, mo need owó, mo ṣe kíní kan, customer wèrè wo lẹ́yìn nísìn? Òun lẹ ti dá ti yín, báwo ni mo ti fẹ́ wọnú school? School ti resume now. This
Tí o bá ṣe bá bu ayọ̀ orí burúkú yìí náà tí wọ́n fi ṣiṣẹ́ náà wà náà ní kò fẹ́ sí.
Come on, remove your wig. Let me see. Ah ah, ìwọ náà tún wà lára wọn. Can you imagine this way?
Sorry, ma.
Come on, get up. Mo ní kẹ́ dìde. Can you identify these peoples?
Yes, they are our students. In fact, very brilliant set of people. Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu ni bí wọ́n ṣe múra nígbà tẹ́mi ò kì í ṣe cultural day wa, àbí?
Ah ah, what are you saying?
Ẹ wo sir, this man here is lying. He's a liar. Yes, sir, you're a liar, sir. Sir, this Mr. Ibrahim is the one that disflower me.
Hey, wait, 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 wait.
Tá bá fẹ́ jáde bẹ́ẹ̀, wọ́n máa ń gba tipping lọ́wọ́ wa. A máa tip wọ́n máa gba owó gbá mi 5,000 la máa dá. Gbá mi 2,000 every day wọ́n máa gbà lọ́wọ́ wa. Bàbá tí wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní ọ́fíìsì yẹn. Wọ́n máa ní ká lọ di chair tó wà ní ọ́fíìsì yẹn, wọ́n máa ní ká dì mú. Wọ́n máa fún wa jẹ látẹ̀yìn.
Kí ló ń fún yín jẹ?
Kí ló ń fún ẹ jẹ? Ṣé búrẹ́dì ni àbí kí ni?